A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Láti ìlú Maka, kí Ọlọ́run ọba kó bá mi gbàdúrà gbogbo yín, Ọlọ́run kó dùn yín nú. Mo fẹ́ sáré gbà wá nímọ̀ràn, ìmọ̀ràn 16 kan lórí àwọn àfáà wa dáadáa, àwọn àfáà wa pàtàkì, Mudiru Markaz àti bàbá Mudiru Markaz, àwọn ní Sheikh Habibullah Adam Al-Ilory hafizakumullah wàrà, àti bàbá wa Grand Mufti Sheikh Farouk Oníkíjìpá, Grand Mufti of Ìlọrin. Àwọn bàbá méjèèjì yìí, kọ́lọ́n kó bá mi kẹ́ wọn, Ọlọ́run bá mi gùn yín lẹ́mìí, Ọlọ́run kó gbàdúrà yín. Mudiru Markaz, ẹni re ni yín, ẹni ṣubú láéláé. Ọlọ́run máa ṣe àlékún ìmọ̀ fún yín. Bàbá Mudiru Markaz, ẹ jẹ́ ẹni re tẹ́ni re bí tí wọ́n ń darí ilé ẹ̀kọ́ dáadáa. Ó lójú bí tí mo ti lọ ṣe wáàsí káàkiri àgbáńlá ayé tí mi ò ti rí àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn àfáà dáadáa tí wọ́n jáde láti Markaz, tí wọ́n ń tàn mọ́lẹ̀ kiri ayé, tọ́lọ́run fi àwọn àfáà Markaz tí ń fi ń ṣe ìtọ́sọ́nà fáìmọye àwọn ìlú. Àpadà sí aburú òní tọ́ sí yín. Bàbá wa Sheikh Farouk Oníkíjìpá, aṣíwájú dáadáa lẹ́yìn náà, ẹ̀ ní ṣubú láéláé. Ọlọ́run ti ń lo ẹ̀yin méjèèjì láti darí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ṣe rí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, àdúrà ni mo kọ́kọ́ máa ṣe wípé ẹ̀yin bàbá wa méjèèjì yìí, ẹ̀ ní ṣubú dànù, ẹ̀ ní ṣubú dànù. Ẹ jẹ́ ọmọ ìdílé kan náà, ọmọ ànábì Ádámà. Ẹ jẹ́ ọmọ ìyá kan náà, ọmọ nàná Àwáwù. Ẹ jẹ́ ọmọlẹ́yìn ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ ọmọ ìlú kan náà, ọmọ Ìlọrin. Ẹ̀yin méjèèjì, ẹ tún wá jẹ́ ọmọ Markaz, àáfàá Markaz àtọmọ kéwù Markaz, torí pé mudiru àáfàá Markaz ni wọ́n, àtọmọ kéwù Markaz tí ń jẹ́ Sheikh Farouk Oníkíjìpá. Apádà sí àbúrò ní tọ́sẹ̀yìn méjèèjì. Ẹ ti da síwájú, ẹ ti digi ńlá, ẹ ní wó láéláé. Ìmọ̀ràn tí mo fẹ́ sọ lórí ẹ̀ yìí, mò ń gbára mi náà nímọ̀ràn kan náà, ìmọ̀ràn kan náà ni o. Mo sì ń gba gbogbo ẹ̀yin mùsùlùmí ní ìmọ̀ràn lórí ọ̀rọ̀ àwọn bàbá wa méjèèjì. Ìmọ̀ràn àkọ́kọ́ òun ni kí a jẹ àǹfààní tọ́lọ́run ní ó máa ń ṣe ní láǹfààní, òun náà lọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀rí nínú Suratu Zariyat, Quran 51, kò sọ̀rọ̀ kan tí máa sọ fún yín tí mi ò ní mú ẹ̀rí ẹ̀ wá, insha Allah. Suratu Zariyat, Quran 51 verse 55, Ọlọ́run ní wazakir fa inna dhikra tanfa'ul mu'minin. Ẹ máa ránra yín létí. Bàbá wa Mudiru, ọmọ kéwu yín ló rán yín létí. Bàbá Oníkíjìpá, ọmọ kéwu yín ló rán yín létí. Ọ̀rọ̀ tèmi kọ́ akọ́ ní kẹ́ ẹ rò, ọ̀rọ̀ Allah ni mo fẹ́ kí gbogbo wa ká máa rò, àti gbogbo ẹ̀ mùsùlùmí tẹ́ ń gbọ́ mi, èmi ọmọ kéwu yín mo rán yín létí. Wàzákìr fa inna dhikra tanfa'ul mu'minin. Ká máa ránra wa létí. Ẹ lè rán mi létí tí n bá ṣìṣe, ẹ lè rán mi létí tí n bá ṣìsọ. Ẹ jẹ́ ká má tijú àti ránra wa létí, nítorí pé yóò mọ̀ ṣe wá láǹfààní tó pọ̀. Ìyẹn ni Quran 51 verse 55 tọ́lọ́run bá sọ. Ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ a ṣọ́ra fún àṣà ìtọ́n. Ṣe rí àṣà ìtọ́n, Ọlọ́run bá ròyìn rẹ̀ fún wa nínú Suratu Hijiri, Quran 15 ayah 39 to 43. Kí ni àṣà ìtọ́n sọ? Ó ní kọ́lá rọ́bì, ìrẹ́ Ọlọ́run mi.
Bima agwaytani lauzayyinanna lahum fil ard wala ugwiyannahum ajma'in. Ìrẹ́ Ọlọ́run, èmi ò mọ̀ ṣì wọ́n lọ́nà ni. Ìmọ̀ràn burúkú a máa wá sígbà àyà wa táwa ò dẹ̀ mọ̀. Àṣà ìtọ́n ni, ẹ má jẹ́ àgbà láàyè láàrin wa. Olóríire lẹ́yìn bàbá yìí, ẹ má jẹ́ àgbà láàyè. Gbogbo àwọn ọmọ lẹ́yìn olóríire ni wá, ẹ má jẹ́ àgbà àṣà ìtọ́n láàyè. Ó ní illa ibadaka minhumul mukhlasin. Ẹ jẹ́ ká tún àníyàn wa ṣe, ikhlas, ẹ jẹ́ á tún ṣe ká má kó sọ́wọ́ àṣà ìtọ́n. Ṣe mọ̀ pé Ọlọ́run dá lóhùn? Ọlọ́run ní wá eré ọ̀gbẹ́ni ṣaitan, qala haza siratun alayya mustaqim. Ọ̀nà tèmi Ọlọ́run lélẹ́yìí o, ọ̀nà tí ọ̀nà tààrà. Ọlọ́run wá kìlọ̀ fáṣẹ ìtọ́n, inna ìbádí, ṣọ́ra àwọn ẹrúsìn tèmi Ọlọ́run gangan, laysa laka alayhim sultan, ò ní lágbára kankan lé wọn lórí, illa mani tabaka minal gawin, àfọwọ́n tó bá tẹ̀lé ẹ. Ẹ̀yin bàbá wa, ẹ má tẹ̀lé ṣàìtọ́n. Ẹ̀yin àfa wa, ẹ̀yin ẹ má gbà láyè. Olóríire ni, ẹ má gbà láyè. Káfíyẹn ṣe ẹlẹ́ẹ̀kejì nínú ìmọ̀ràn 14. Ṣé wọn pọ́ lọ́wọ́n bá máa ń sọ fún wa gbogbo ìgbà ló máa ní má tẹ̀lé ṣàìtọ́n, má tẹ̀lé ṣàìtọ́n. Suratu Baqara àyà 168, Ọlọ́run ní ya ayyuhan nas kulu mimma fil ardi halalan tayyiba wala tattabi'u khutuwati Shaitan innahu lakum aduwwun mubin. Ẹ má tẹ̀lé ṣaitan, ọ̀tá ló jẹ́ fún yín. Nígbà tó sọ̀rọ̀ ní Suratu Baqara àyà 208, ó ní ya ayyuhal ladina amanu idkhulu fi silmi káfà wala tattabi'u khutuwati Shaitan innahu lakum. Ẹ má tẹ̀lé ṣaitan ló ń sọ fún yín ní gbogbo ìgbà, ọ̀tá ló jẹ́ fún wa. Ìmọ̀ràn ẹlẹ́ẹ̀kẹta òun ni wípé nǹkan pè ní ọ̀rọ̀, ọ̀rọ̀ tẹ́ rí yẹn, Allahu Akbar, Ọlọ́run ròyìn ọ̀rọ̀ ní Suratu Ibrahim aya 24. Ọlọ́run ní alam tara kayfa daraba Allahu mathala kalimatan tayyibatan kashajaratin tayyiba asluha thabitun wa farihuha fi sama tuti ukulaha kulla hinin biizni rabbiha wa yadribu Allahu al-amthala linnasi la'allahum yatazakkarun. Ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run mú àpèjúwe ọ̀rọ̀ tó dáa wá. Gbogbo wa, ọ̀rọ̀ tó dáa ní kẹ́ jẹ́ kó máa jábọ́ lẹ́nu wa. Àwa tá à ń dá sí lọ́tún, tá à ń dá sí lọ́sì, àwọn àfáà wa wọ́n ṣe màláíkà, àwa kò sẹ́ni tó mọ́. Gbogbo aláàmà ṣàtúnṣe ara wa. Kẹ́límọ́tàǹtọ̀ yìí bá ọ̀rọ̀ rẹ bí láìláìláìlá ṣe wà yẹn, tí ó bá bí wọn báyìí, ọmọ rẹ ni ó mọ bí. Ẹni tó bá ti jogún láìláìláìlá, èso rẹ ni ó mọ jáde lára rẹ̀. Ẹ jẹ́ á bẹ̀rù àwọn ọ̀rọ̀ tá a sọ tó ṣe yí pé yóò mọ já sí kẹlẹ́mọ́tìn khabitha. Ó ní kashajaratin khabithatin ujtusat min fawqil ard ma laha min qarar yusabbitu Allahu alladhina amanu bil qawli Thabit fil hayati dunya wa yudillu Allahu dhalimin wa yaf'alu Allahu ma yasha. Ọ̀rọ̀ burúkú ó máa máa balẹ̀ jẹ́ ní kò ní jáde lẹ́nu yín lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin bàbá méjèèjì, àṣà ìtọ́n ti gbòde. Ẹ mọ̀ tó fẹ́ ṣe, ó ti mọ̀ yí pé tóun bá ti ṣì yín lọ́nà, ẹ ní ráyè dá wa lẹ́kọ̀ọ́, ẹ ní ráyè kọ́ wa kí ni wọ́n ń pè ní Ìsìláàmù, ẹ ní ráyè kọ́ wa èdò àwọn òpó Islam, àríkánul Ìsìláàmù, àríkánul ìmánì, ẹ ní ráyè kọ́ wa ìgbàgbọ́ nú Ọlọ́run, ẹ ní ráyè kọ́ wa tẹ̀fsíìrì Kùránì, ẹ ní ráyè kọ́ wa fíkí wàlàyé ẹ̀sìn, ẹ ní ráyè kọ́ wa kí làwọn ẹwà sàríà, ẹ ní ráyè kọ́ wa ọ̀rọ̀ ogún pínpín, ẹ ní ráyè kọ́ wa àárín lọ́kọ-láya, ẹ ní ráyè kọ́ wa Tẹ́rìbíàtúlẹ̀ àwòláàdì, báwo láti máa tọ́mọ ẹ̀ níra ìkọ́ wa. Àwọn òpó wo ló di ìrun mú? Àwọn wo ló di zaka mú? Kí ni ní sọ́ọ̀bù zaka? Kí láá ṣe tá a fi rójú rí Ọlọ́run? Kí láá ṣe tá a fi rí ìyọ́nú Ọlọ́run? Ẹ̀ níra ìkọ́ wa. Àwọn àdúrà wo ló yẹ á máa ṣe? Ẹ̀ níra ìkọ́ wa. Àwọn àzíkiri wo ló dáa? Ẹ̀ níra ìkọ́ wa. Báwo láti ṣiṣẹ́ hajj? Ẹ̀ níra ìkọ́ wa. Gbogbo tí ń jẹ́ káàwẹ̀ Ramadan yóò gbà, ẹ̀ níra ìkọ́ wa. Nígbà tẹ́ ẹ bá ti tẹ̀lé mọ̀ràn ṣàìtọ́ọ̀nù, ẹ sá fún òun ò soríire, sóun ò dẹ̀ fẹ́ kẹ́nìkankan soríire. Ìmọ̀ràn mi ẹlẹ́ẹ̀kẹta nìyẹn fẹ́mi fúnra mi àti fún gbogbo ẹ̀yin bàbá wa àti fún gbogbo ẹ̀yin àfa wa. Ẹlẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀, òun ni kí gbogbo wa ká lọ nígbàgbọ́. Ṣe rí nígbà míì, iman, òun lẹ́yìn ìmọ̀ràn mi ẹlẹ́ẹ̀kẹrin, iman. Ṣé rí tá a bá mẹni tó ń pè ní Allah, kò sí ní tó lè ṣe wá láyé tá a sọ pé ọmọ èèyàn ni. Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀. Kò sí ohun tó lè ṣe wá tá a máa sọ pé ọmọ èèyàn ni. Ẹ rí wípé Ọlọ́run fún àwọn kankan, ó fi rinlẹ̀ nípa kíni. Ẹ jẹ́ kí n mú nípa ìṣọ́ àti ààbò. Tó bá sọ wípé látàkùzù sínà tún wà lánàá mù, èmi Ọlọ́run mi kì í tòògbé, mi kì í sùn. Kí ló fà á? Wàlá yahudu ìfùsùnmọ́ ló fà á. Wàlá yahudu ìfùsùnmọ́ àti ṣọ́n tí mo dá kò ká mi lágara. Bàbá mudiru, nǹkan ò ní ṣe yín. Ọlọ́run ní máa ń fi nǹkan ṣe èèyàn, kò sí ẹ̀dá kan láyé. Bàbá Oníkíjìpá, nǹkan ò ní ṣe yín. Ọlọ́run ní fi nǹkan ṣe èèyàn. Ẹ máa wọ àwọn àyà rẹ̀, ẹ máa gbọ́ bọ́lọ́run tí ń sọ̀rọ̀. Alákọ̀ọ́kọ́, Ọlọ́run ní ẹ mọ̀ta. Bí èèyàn bá ti ní mo fẹ́ mọ ọ̀tá mi, ó ti ṣe mistake. Ìròyìn Ọlọ́run nìyẹn, Ọlọ́run nìkan ló mọ̀ta. Quran chapter 4 verse 45, ó ní wallahu alamu bí àdáìkan, èmi Ọlọ́run ọba nìkan ni mo mọ̀ta yín. Wákàfà billahi wàlíyán, èmi tí mo sì mọ̀ta yín, mo tó yín ṣọ́. Wákàfà billahi nasira, mo dẹ̀ tó yín ràn lọ́wọ́. Kò sẹ́nì kankan tó mọ̀ta. Ó ní wo Quran chapter 3 verse 120, intam sasikun asanatun tasuhun, tí dáadáa bá ń ṣẹlẹ̀ sí ẹ, inú bí àwọn kan. Wàyí tó síbi kó ń sẹ́ yí àtún yàfúrà òbíà, àmọ́ táburú bá ṣẹlẹ̀ sí ẹ, ìgbà yẹn nínú wọn ń bàjẹ́. Kí ló báwo ló ṣe fi wá lọ́kàn balẹ̀? Wà ń tẹ́síbi ru, tó bá lè ṣe sùúrù, wàtá tàkù, tó bẹ̀rù èmi Ọlọ́run, láyà dúró kún kẹ́hìndùn ṣẹ́yà, ètè ẹnìkan ò lè ṣẹlẹ̀, kò lè ṣiṣẹ́ láyé rẹ̀. Orí tó máa ń sọ fún wọn ni pé alamtaro anala ẹ mọ ní anala ya'lamu ma fi samawati wa ma fil ardi, èmi Ọlọ́run nìkan mo mọ tí ń ṣẹlẹ̀ ń sánmọ̀ àtilẹ̀. Mọ́ yakunu min najwa sàlásà, táwọn mẹ́ta bá péjọ nítorí rẹ̀, illa huwa rabbiuhum, lọ́fọ̀kànbalẹ̀, èmi Ọlọ́run tó ń sìn, èmi lẹ́ni kẹrin wọn. Wàlá hamsa, tí èèyàn márùn bá péjọ nítorí rẹ̀, illa huwa sàdísùn, èmi lẹ́ni kẹfà wọn. Wàlá adínàmínzálíkà, bóńkà ọ̀tá rẹ̀ bá kéré jù bẹ́ẹ̀ lọ, wàlá àkìsára, báwọn ọ̀tá rẹ̀ bá pọ̀ jù bẹ́ẹ̀ lọ, illa huwa mọ́ àwọn ẹ̀nà máa kánú, èmi Ọlọ́run bẹ pẹ̀lú wọn gbogbo tó bá wà. Ẹnìkan ò lè borí Ọlọ́run. Bàbá Mudiru, ẹnìkan ò lè ṣe yín. Bàbá Oníkíjìpá, ẹnìkan ò lè ṣe yín. Wá ẹgbọ́n nǹkan tó sọ, ẹgbọ́n nǹkan tó sọ, kẹ́ ẹ lè mọ̀. Ó ní tabaraka alladhi biyadihil mulku wa huwa ala kulli shay'in qadir. Ìbùkún ni fún Ọlọ́run, ó ní ọwọ́ mi ní gbogbo agbára wà, gbogbo ọlá. Wa huwa ala kulli shay'in qadir, alágbára ni mí lórí gbogbo nǹkan. Ta ni máa ń fún yàn? Ẹ lọ sí Suratu Imran àyà 26, ó ní kúlì láhùnmá máàlíkà lìmúlíkì, ẹ kọjú sẹ́mi Ọlọ́run kẹ́ mọ́ kìmí. Tuuti, ìwọ lọ́ba tí ń fọba jẹ. Tuuti lìmọ́lẹ́kà máa ń tàṣáwù, ìwọ ló ń fẹni tó ń wọ̀n ẹ́ síbẹ̀. Wàtàǹzí lìmọ́lẹ́kà mi máa ń tàṣáwù, ìwọ ló ń yọ ẹni tó bá wùn ẹ́ kúrò ńbẹ̀. Wàtú izu máa ń tàṣáwù, ìwọ ló ń gbẹ́ni tó bá wùn ẹ́ níyì. Wàtú zilu máa ń tàṣáwù, ìwọ ló ń yẹ̀yẹ́ ẹni tó bá wùn ọ́. Biyadikal khair, gbogbo tó ń pè ní dáadáa ọwọ́ Ọlọ́run ló wà. Innaka ala kulli shay'in qadir. Ẹ̀yin afáwọ̀ olóríire ní ẹ̀ ní dolórí ibú láyé, afinimọ̀nà ní ẹ̀ ní ṣini lọ́nà, ẹ̀yin gan ò ní ṣìnà.
Àṣetáni ẹ̀ ní gbà fún. Kẹ́lẹ́ mọ̀ pé Ọlọ́run bá ń ṣọ́ yín ní Suratu Maida àyà 11, Quran 5 verse 11. Ẹ lọ check ẹ, ẹgbọ́n nǹkan tó sọ. Ó ní yá ayọ́ alladina amanu, Ọlọ́run ní mo pè é tẹ́ gbà mí gbọ́, uskuru ní mátàlá alaykum, mo fẹ́ rán yín létí ìdẹ̀kùn kan tẹ́ ẹ̀ mọ̀, ìṣọ́ kan tẹ́ ẹ̀ mọ̀. Ìzàhámà qawmun an yabusutu ilaykum aydiyahum fakafa aydiyahum ankum wattaqula wa ala Allahi falyatawakkalil mu'minun. Ọlọ́run ní ẹ tẹ́tí ẹ gbọ́, ìzàhámà qawmun, àwọn ẹnìkan wọ́n náwó orí ibú sí yín. Èmi tí mo sọ̀rọ̀ yìí, wọ́n náwó orí ibú sí mi. Ìwọ tó ń gbọ́rọ̀ mi, wọ́n náwó orí ibú sí ọ. Mudiru Markaz, wọ́n náwó orí ibú sí yín. Oníkíjìpá, wọ́n náwó orí ibú sí yín. Ọlọ́run ní kílẹ̀ mọ̀ tí òjò ó bà yín, fàkàfà àìdí àwọn àǹkan, èmi ni mò ń ge ni mi òjò ó bà yín. Allahu Akbar. Ọlọ́run sọ fún Muhammad sallam, walaqad nasarakumullahu bi Badrin wa antum azilla. Mo ràn ẹ́ lọ́wọ́ ń gba ogun Bádìrì, ò rí pé ẹwẹ́ ẹwẹ́ ẹ̀ lágbára. Istakulu lil mu'minin allan yakfiyakum an yumidakum rabbukum bisalasati alafi minal malaikati munzalin. Mo lè ràn yín lọ́wọ́ pẹ̀lú màláìkà 3,000. Ó tún gbọ́ bàlà intesbiru, tẹ́ ẹ bá ṣe sùúrù, wàtátàkù, tẹ́ ẹ bẹ̀rù èmi Ọlọ́run, wọ̀yà túkùn mi fáwọ́rìm àzà, bọ́tà bá ya wá lójijì wá bá yín, yòmídìdíkùn rabbukum bí khamsati àláfin minal malaikati musawimin. Ọlọ́run ní máa ràn yàn lọ́wọ́. Ẹ́ tún wá gbọ́, ó wá ní eŋti ẹ bá rí tó ṣẹlẹ̀ sẹ́nìkan, kò sẹ́ni tó mọ̀ o, ẹni tó ń sọ̀rọ̀ ò mọ̀ o, ẹni tó ń sọ̀rọ̀ ò pé o, ẹnìkan kò mọ̀ nǹkan kan o. Gbogbo wa ká rọra o, a máa ránra wa létí ni o. Kò sẹ́ni tó kọjá àṣìṣe o. Àwa tá a bá fẹ́ ṣoríire, tá a fẹ́ gbaládá lọ́dọ̀ Ọlọ́run, a fẹ́ gbaládá lọ́dọ̀ Ọlọ́run, ẹ máa láníyàn rere tẹ́ ẹ bá fẹ́ tún yàn ṣe. Ẹ jẹ́ ká rọra. Ẹ máa gbọ́, Ọlọ́run bá àlékè ọlá ń ṣàlàyé fún wa. Mo fẹ́ káwọn mùsùlùmí mọ̀ pé nǹkan kan ò lè kàn wá àyàfi tọ́lọ́run bá kọ́ wọn wa. Tẹ́ ẹ bá lọ wo Sóràtù Tauba aya 51, gbólóhùn tá a máa sọ ni anything tó bá ṣẹlẹ̀ sí wa láyé, ó ní kul lan yusibana illa ma kataballahu lana huwa maulana wa ala Allahi falyatawakkalil mu'minun. Nǹkan kan ò lè ṣẹlẹ̀ sí ọ àfi tọ́lọ́run bá ní mo fẹ́ fi kàn ọ́. Òkè ńgbà tá a tún gbọ́ yẹn, ẹ tún lọ sí Suratu Hadid, Quran 57 ayah 22, ẹ̀ka dé 24. Kí ló sọ? Ó ní mọ́ àsọ́bà mi musibatin fil ardi wàlá fi anfusikum illa fi kìtàbí min qabli an nabraha inna dhalika ala Allahi yasir. Ó ní nǹkan kan ò ní ṣe ọ́ àyàfi kémi Ọlọ́run ti kọ́ ọ́ lẹ̀ kí mo fẹ́ fi dán ẹ wò. Ó lè rọrùn fẹ́mi Ọlọ́run. Kí ló fà á? Lè ké láta sáwọ́ àlàmà fàtàkùn mi ìfẹ́ kẹ́ mọ́ banújẹ́ lórí tó bá ṣẹlẹ̀ sí yín tàbí tó bọ́ fún yín. Wàlá tafúra òbí máa àtàkùn ẹ sì mọ́ yàyọ̀ pọ̀rọ̀ lórí ní tẹ́ ẹ bá rí. Gbogbo ẹ̀ mo fi ń dán yín wò ni, àdánwò ní gbogbo rẹ̀. Ó ní tí n bá ní yóò jẹ́ tiẹ̀ ní dáadáa, kò sí ẹni tó lágbára kó má dọ́dọ̀ rẹ̀. Ẹni tí n bá wá ní kò ní dọ́dọ̀ rẹ̀, kò sẹ́ni tó lágbára kó mú fún ọ. Bó ló ti sọ yẹn? Quran 35 verse 2. Ọlọ́run ní ma yaftahi Allahu linnasi min rahmatin fala mumsika laha. Ẹni tí n bá ní yóò dọ́dọ̀ rẹ̀ ní dáadáa, kò sẹ́ni tó lágbára kó má dọ́dọ̀ rẹ̀. Wà má yumsik. Àmọ́ èyí tí n bá ní kò ní dọ́dọ̀ rẹ̀, fala mursila lahu min ba'di, ẹnìkan ò tó mú Allah, kò sẹ́ni tó lè fún ẹ lẹ́yìn èmi Ọlọ́run. Gbogbo eléyìí tí mò ń sọ yìí, kí lẹ mọ̀ pé kúlẹ̀ àwùsù wà fún náà? Sóra kékeré lẹ pé ó ní kúl, ìwọ kan sọ pé àwùzù bí rọ́bìlì fálákì, ìrẹ́ Ọlọ́run, mo wá ìṣọ́ wá sọ́dọ̀ rẹ, mo wá ìṣọ́ wá sọ́dọ̀ rẹ, ìwọ ọba òwúrọ̀ kùtù, min sharri ma khalaqa, kúrò ní gbogbo aburú tí rẹ Ọlọ́run dá.
Wa min sharri gasikin iza waqaba, àti aburú òru nígbà tí dúdú òru bá bolẹ̀. Wa min sharri nafasati fil uqadi, àti aburú àwọn tí ń pọfọ̀ tí ń pògèdè. Wa min sharri hasidin iza hasada, àti kúrò nù aburú àwọn tí ń ṣe lára nígbà tó bá ń ṣe lára wọn. Nítorí náà, bàbá Mudiru Markaz, ẹ fọkàn yín balẹ̀. Bàbá Oníkìjìpá, ẹ fọkàn balẹ̀, aburú ò ní í ṣe yín. Ọlọ́run ọba àlékè ọlá ó ti ṣàlàyé ara rẹ̀ ká lè dá a mọ̀. Orúkọ rẹ̀ kò sẹ́ni tó lè jẹ́, laysa kamislihi shay'un, kò sí ní tó jọ láyé. Àtúní walam yakun lahu kufuwan ahad. Ẹ lọ ka Suratu Maida aya 64, Quran 5 verse 64. Kullama awqadu naran lil harbi atfa Allah. Gbogbo ọjọ́ tọ̀dà ọ̀tá bá ń dáná, Ọlọ́run ní máa ń bomi pa á. Ìmọ̀ràn mi yẹn kí yẹn jẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún. Sẹ́wọ̀n kó sọ fún wa pé nínú Suratu Zukhruf aya 32, Quran 43 verse 32, ẹ̀mọ̀ kan tó sọ, ó ní ahum yakisimuna rahmata rabbika. Sáwọn náà ń pín ni? Ta ló ń pín orí Ọlọ́run? Ta ló ń pín? Nánú kọ̀sámná bainahum maishata, èmi ni mò ń pín. So ẹ fi gbogbo bẹ̀yẹn lẹ̀, ẹ jẹ́ á lọ sílẹ̀ kẹfà. Tábà wa ń wá ìrànlọ́wọ́, ọ̀dọ̀ ta ló wà? Suratu Imran aya 126. Wa ma nasiru illa min indillah. Kò sí tó ń pè ní àrànṣe àbí tó wá látọ̀dọ̀ Ọlọ́run. Kò sí tó ń pè pé òun wá àrànṣe àbí tó wá látọ̀dọ̀ Ọlọ́run. Quran 3 verse 126 ni. Ẹ wá lọ sí Quran 3 verse 160 gangan, wà lámọ́lẹ̀. In yansurukumullahu fala ghaliba lakum. Tèmi Ọlọ́run bá ti ràn ẹ́ lọ́wọ́, kò sẹ́ni tó lè borí rẹ̀. Wa in yakhzulukum, àmọ́ tí n bá dá ẹ dá wàhálà rẹ̀, famanza lẹ́sì yansurukum min ba'di, ta ló ní tó lè ràn ẹ́ lọ́wọ́ lẹ́yìn mi Ọlọ́run? Wa ala Allahi falyatawakkalil mu'minun. Ẹ̀yin ọmọ ìyá mi, oríire wa ní pọ́lọ́run ti tọ́ wa sọ́nà. Àṣetán máa fail, ṣetán ó máa fail tí gbogbo wa tá a bá fira wa ṣe oṣooṣù ọwọ̀. Ẹ má jẹ́ àpẹẹrẹ wa yẹ́lẹyẹ̀lẹ. Ìmọ̀ràn mi tó tẹ̀lé, ẹ wò gbèsè ayé ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Bàbá Mudir, ẹ rántí bọ́lá ń sọ ní Suratu Tawbah àyà 40, illa tansuru faqad nasarahu Allah izi akhrajahu ladina kafaru sani asnain izi huma fil gar izi yaqulu li sahibihi la tahzan inna Allaha ma'ana. Mo bẹ̀ yín, bàbá Mudiru, mo bẹ̀ yín, bàbá wa ní kíjìpá, mo bẹ̀ yín, ẹ máa rántí àyà yìí pé ẹni tọ́lọ́run bá wà pẹ̀lú ó ti ṣoríire. Ọlọ́run ní kẹ́ ẹ jẹ́ ká máa ro àròkàn gbogbo ara wa. Inna Allaha ma'ana, inna Allaha ma'akum. Ọlọ́run bẹ pẹ̀lú yín. Ọlọ́run ò fi nǹkan rẹ̀ lẹ̀ kó bàjẹ́. Ọlọ́run ọba máa ṣe àlékún ìtọ́sọ́nà fún wa. Ìmọ̀ràn mi ẹlẹ́ẹ̀keje, tán bá tiẹ̀ wá ṣaburú sí wa, ẹ̀já fi dáadáa ká fi dáa padà. A rí ẹnu Suratu Fusila, Quran 41 verse 34. Ẹ má bínú lọ́tún lósì, ẹ má bínú, ẹ má máa fa burú dá burú padà, ẹ má fi ọ̀rọ̀ tí ò dá dọ́rọ̀ tí ò dá padà. Tẹ́nìkan bá sọ̀rọ̀ sí wa tá ò fẹ́, dáadáa ni ká fi dá padà. Ọlọ́run ní wàlá tastawil hasanatu wàlá sayyi'a idfa billati hiya ahsan. Dáadáa àtàbúrú wọn ò ṣe é fi wéra wọn. Ẹ máa fi ọ̀rọ̀ dáadáa dáburú padà. Faiza lẹ́sìn bainaka wa bainahu adawatu ka'annahu waliyyun hamim. Bá a ti ṣe nìyẹn. Ìmọ̀ràn mi ẹlẹ́ẹ̀kẹjọ, gbogbo ẹni bá tiẹ̀ ṣàṣìṣe láyé, tá a bá fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ̀yin jọ̀mọ́, ọ̀rọ̀ tútù ní kẹjẹ ká máa bá wọn sọ o. Ìwọ tó o bá jó ní wáàsí, tó o sì fẹ́ pèèyàn sẹ́sìn, bóyá ẹnìyẹn ṣìṣe, ẹ rántí pọ́lọ́hún rán ẹni tó dáa jù yín lọ.
Sí ẹni tó burú jẹni tẹ́ ń bá sọ̀rọ̀ lọ. Ọlọ́run rán Musa sí Fíríáúnà. Fíríáúnà pera rẹ̀ lọ́lọ́run. Yuzabihuna àbínà àhún wàyẹ̀sítàyúnà nìsá àhún. Ń dúnbú àwọn ọmọkùnrin, sì ń fọmọ obìnrin lẹ̀. Oríṣiríṣi àdánwò lójú wọn rí, àmọ́ gbàtọ́ Ọlọ́run rán Musa àti Haruna sí Fíríáúnà ní Suratu Tọ́ha, aya 43 to 46, Quran 20 verse 43 to 46. Despite pé tòun ti pé Fíríáúnà pera rẹ̀ lọ́lọ́run, tòun ti pé ó ṣèbàjẹ́ lórí ilẹ̀, tòun ti pé ó ń dúnbọ̀ àìmọ́ ti pa ìmọ̀ye èèyàn, Ọlọ́run tún ní izi àbá ìlà Fíríáúnà, ẹ lọ bá Fíríáúnà, ìnáwó tọ̀gá, ó ti kọjá ẹnu àlá. Àmọ́ tẹ́ ẹ bá débẹ̀, fàkúlà làwù kọ́ọ́lá yìnà làálàwù yàtàzákàrà aw yakhsha. Tẹ́ bá dọ̀dọ̀ rẹ̀, ọ̀rọ̀ tútù ní kẹ́ ẹ sọ fún àyíbámọ́, ó lè tara rẹ̀ ronú kó yí padà. Tá a bá fẹ́ bára wa sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa lo ọ̀rọ̀ tútù. Ọlọ́run ó san yín lẹ́san rẹ̀. Ẹ má jẹ́ ká sọ aburú, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ ìbànújẹ́, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ tútù. Ọlọ́run ní ud'u ila sabili rabbika bil hikma wal mau'izatul hasana. Ẹ jẹ́ kí a máa pèpè sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú hikima, òye ẹ̀sìn àti wáàsí tó dáa. Gbogbo ẹ̀yin bàbá wa méjèèjì tọ́rọ̀ yìí kàn, ẹ má dá sí mọ́, ẹ má sọ sí mọ́, dáadáa nìkan nìkan máa sọ. Ìmọ̀ràn mi ẹlẹ́ẹ̀kẹsàn-án òun ni pé tí wọ́n bá ṣẹ̀ wá, àwa kọ́ ni wọ́n ó kọ́ ṣẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ròyìn ẹ̀ fún wa nínú Suratu Imran, Quran 3 verse 159. Ẹ jẹ́ ká rọ̀ pẹ̀lú ra wa, ẹ jẹ́ á rọ̀, ẹ jẹ́ á rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀ pẹ̀lú ra wa. Ọlọ́run ní fabima rahmatin minallahi linta lahum. Baba Mudir, baba Oníkìjìpá, gbogbo ẹ̀yin àfáà tẹ́ ń gbọ́ mi, ẹ jẹ́ ká rọ̀ pẹ̀lú ra wa. Walau kunta fazan galizal qalbi, ó ní tẹ́ ẹ bá jẹ́ni tó lé, lanfaddu min hawlik, ẹ ní rẹ́nì kankan pẹ̀lú yín. Fa'fu anihum, ẹ ṣàmójúkúrò fúnra yín, ẹ má sọ sọ́rọ̀ yìí mọ́, ẹ ṣàmójúkúrò fúnra yín. Wastakfiri lahum, ẹ wá máa tọrọ àforíjì fúnra yín. Béèyàn bá ṣẹ̀ wá, ká tó máa bẹ lọ́hùn pé Ọlọ́run bá àforíjì. Washawirihum fil amri, ẹ má lẹ́ẹ̀ní bára yín ṣe mọ́, ẹ máa fọ̀rọ̀ lọ́ra yín. Fàyíṣà azamta, tó o bá ti wá pinnu, fatawakkal ala Allah, ká wá gbára lọ́lọ́run. Ìmọ̀ràn mi tó tẹ̀lé ní gbogbo àwa tó ṣe pé tá a bá ti gbọ́rọ̀ kan ní social media, Allahu Akbar, tá a bá ti gbọ́rọ̀ kan báyìí, a sì máa fọ́n ká, a dẹ̀ sáré gbà á gbọ́ láì wádìí ẹ̀. Suratu Hujurat ayé ẹlẹ́ẹ̀kẹfà. Ọmọ ìyá mi, ò ní fiṣẹ́ rí rẹ san gbèsè níjọ́gbìn dàlùkìyàmọ́ o. Ẹ gbìyànjú kẹ́ mọ́ fiṣẹ́ rí yín san gbèsè níjọ́gbìn dàlùkìyàmọ́. Tó bá ti gbé ọ̀rọ̀ kan síta, tí wọ́n gbé léyìí, tí wọ́n gbé léyìí, kò bá jẹ́ Táyé ló sọ, kò bá jẹ́ Kẹ́hìndé ló sọ, kò bá jẹ́ Dòwú ló sọ, kò bá jẹ́ Àlàbá ló sọ, ẹnikẹ́ni tó ń kó sọ, Ọlọ́run ní fatabayyanu, ẹ wádìí dáadáa. Àyà yẹn ni yá ayyuhal ladina amanu, mo pè é tẹ́ ẹ gbọ́ lọ́wọ́n bá gbọ́, in ja'akum fasiqun binaba'in fatabayyanu an tusibu qawman bijahalatin fatusbihu ala ma fa'altum nadimin. Ọlọ́run ní tẹ́ bá ti gbọ́rọ̀ kan, ẹ wádìí ẹ̀ kẹ́ tó máa gbé sára, kẹ́ tó máa fọ́n ká, kẹ́ tó máa fi hùwà, kẹ́ má bàa dẹni tí ó kábàámọ̀ tọ́rọ̀ náà bá wá rí bẹ́ẹ̀. Gbogbo ọ̀rọ̀ ní ká máa wádìí, ká sì máa ṣe sùúrù pẹ̀lú ẹ̀. Ìmọ̀ràn mi ẹlẹ́ẹ̀kọkànlá, ẹ̀yin àfa wa, tẹ́ bá ráwọn èèyàn láàyè àyíká yín, kì í ṣe gbogbo tó bá ń sọ fún yín lẹ́ẹ̀mọ̀ gbọ́ o. Ẹlòmíì wà tó fẹ́ kọ́ni níjà, ẹlòmíì wà tó fẹ́ kọ́ni léèbú, ẹlòmíì wà tí ò ní lè sòdodo fún wa pé Abdulhakeem ò ń ṣì sọ.
Ẹlòmíì pọ́n mi lédè bíi pé kò ní lè sọ tí ń bá ṣe ohun tí ò dáa. Ẹ ṣọ́ra o. Tẹ́ bá lọ wo Quran chapter 49, Suratu Hujurat, àyà 7, Ọlọ́run ní wa'lamu, ẹ lọ́mọ, anna fikum rasulallah. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn òjíṣẹ́ Ọlọ́run bẹ láàrin. Law yuti'ukum fi kathirin minal amri la'anittum. Tó bá jẹ́ pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbà nímọ̀ràn lọ́tún lọ́sì ló bá ń tẹ̀lé yín ni, ẹ ti kó nira bá. Walakinna Allah habbaba ilaykumul iman wa zayyanahu fi qulubikum wa karraha ilaykumul kufra wal fusuqa wal isyan ulaika humur rashidun. Gbogbo àwọn tó bá wà láyìíká wa, kì í ṣe gbogbo tó bá ń bá wa sọ la máa gbọ́ o. Ó ní ká lánàá bí Muhammad sallam ká ní bá ń tẹ̀lé ìmọ̀ràn àwọn ọmọ ẹ̀dẹ́ èèyàn ní gbogbo ọ̀rọ̀ tí ń bá ń ṣẹlẹ̀, wọ́n ti kó nira bá. Gbogbo àwa tá a bá yíká àwọn bàbá yìí, ọ̀rọ̀ sùúrù, ọ̀rọ̀ àlàáfíà nìkan ni ká máa sọ. Bàbá, ẹ fi gbogbo rẹ̀ lẹ̀ fọlọ́run, ẹ fi gbogbo rẹ̀ lẹ̀ fọlọ́run. Ọlọ́run ti gbé yín ga, Ọlọ́run ti ṣàánú yín, ẹ ti dẹni ire ní ká máa sọ. Kì í ṣe ká máa sọ pé bẹ́ẹ̀ ti sọ yẹn ló dáa, bẹ́ẹ̀ ti sọ yẹn ló dáa. Ọlọ́run ó bi àwa náà. Ọmọ èèyàn kan làwọn náà, bàbá èèyàn kan làwọn náà, àwọn náà lọ́jọ́ iwájú. Anabi Ibrahim ó ní Ọlọ́run, ní tí ó ṣẹ́kù lẹ́nu àwọn èèyàn lórí mi, jẹ́ kó máa jọ́rọ̀ rẹ̀. Lílọ ni mò ń lọ yìí, jẹ́ kó jọ́rọ̀ rẹ̀ ni ó ṣẹ́kù. Èyí táwa náà fi ń dákun lọ́nà aburú ló pọ̀ jù. Nígbà tí èyí ṣe pé àwọn olórin méjì tí wọ́n ń búra wọn, sùúrù sùúrù, ká máa rán bàbá wa létí Súrátù Imran aya 200. Ọlọ́run ní isbiru wàsọ́bìrú wàrọ́bìtú wàtàkùlọ́à la'allakum tuflihun. Isbiru, ẹ ṣe sùúrù, wàsọ́bìrú, ẹ máa fúnra yín ní sùúrù, wàrọ́bìtú, ẹ dúró ṣinṣin, ẹ má jẹ́ ká Ṣètánì ó yẹ̀ yín lẹ́sẹ̀, wàtàkùlọ́à, kẹ́ wá bẹ̀rù Ọlọ́run ọba, la'allakum tuflihun, ká lè ṣoríire. Ìmọ̀ràn mi ẹlẹ́ẹ̀kejìlá òun ní pé gbogbo wa, ẹ yé jẹ́ a máa sọ̀rọ̀ ìdílé ìdílé, ilé báyìí ló ti wá, kò wá láti ilé báyìí, ẹ má ẹ yé jẹ́ a máa sọ ọmọ. Ẹ rí i pé lára tó gbé mi lọ Ògbómọ̀ṣọ́ nìyẹn. À ń wẹ́ ni re, àti wá rẹ́ ni re. Ọ̀rọ̀ Ọlọ́run ní ń sọ, ọ̀rọ̀ súnà ní ń sọ, ọ̀rọ̀ ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ mò ń sọ yìí. Ẹ ìdílé báyìí ló ti wá, ìdílé báyìí, ẹ fìyẹn lẹ̀, ó dẹ̀ fi lẹ̀ fún ilé ẹjọ́, kí ilé ẹjọ́ ó sọ. Ẹ jẹ́ à concentrate. Àti rẹni tí ń ka Kùránì, ń ka àdísì, ń sọ fíkìú, ń ṣàlàyé sàríà, àti ṣoríire. So lágbájá wá láti ìdílé báyìí, kò wá láti ìdílé báyìí, ẹ̀yin bàbá wa, ẹjọ́ ẹ fọ̀rọ̀ yẹn lẹ̀. Kí lẹ́ẹ̀ fi lẹ̀? Ẹ lọ ka Suratu Hujurat àyà 13. Ọlọ́run ní ya ayuha nas, mo pè yín ọmọ ẹ̀dẹ́ yàn, inna khalaqnakum min dhakarin wa untha. Hey, Allahu akbar. Ara bàbá kan ṣoṣo lẹ ti jáde, ara ìyá kan ṣoṣo ni gbogbo yín ti jáde. Waja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu. Mo kàn mọ̀ọ́mọ̀ ṣe yín ní ìran ìran, orílẹ̀-èdè orílẹ̀-èdè, kẹ́ ẹ lè dára yín mọ̀ ni. Ẹ mẹ́ni tó wúlò lọ́dọ̀ èmi Ọlọ́run. Inna akramakum indallahi atqakum. Ẹni bẹ̀rù èmi Ọlọ́run ló wúlò, òun lẹni àpọ́nlé lọ́dọ̀ èmi Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run yẹn ni ká máa ṣọ́. Ẹ jẹ́ a máa ṣọ́ bẹ̀rù Ọlọ́run yẹn, ìyẹn ló lágbára jù. Ìmọ̀ràn mi ẹlẹ́ẹ̀kẹtàlá òun ni kí gbogbo wa, àwa olùbánidásí, Allahu Akbar, ká lọ ṣọ́ Quran chapter 49 verse 9 to 10. Ẹ lọ wo ohun tó lọ́n sọ ní Suratu Hujurat aya 9 sí 10, kẹ́ bẹ̀rù Ọlọ́run. Kí ló fẹ́ ṣẹlẹ̀ tọ́lọ́run mọ̀ pé yóò ṣẹlẹ̀? Ó ti mọ̀ pé mùmínì méjì yóò jà, gbọ́mi sí omi òtó yóò ṣẹlẹ̀. Kí ló wá sọ?
Ó ní wa in ta'ifatani minal mu'minina iqtatalu fa aslihu baynahuma. Tẹ́ ẹ bá ti ráwọn ọmọ ìyá yín méjì tí wọ́n ń jà, àtúnṣe ni kẹwàá bẹ́ẹ̀ ti ṣe àtúnṣe. Àtúnṣe kì í ṣe eléyìí ni mo sọpọ́ọ̀tì, eléyìí mo sọpọ́ọ̀tì. Kí lẹ́ẹ̀ fi yẹn ṣe? Ta ló fún yín lẹ́mìí nù wọn? Ta ní fún yín lẹ́jẹ̀ tí ń bẹ lára yín? Ta ló ní ẹ ríran nù wọn? Ta ló ní ẹ gbọ́ràn nù wọn? Àwọn méjèèjì ẹni re ni wọ́n. Ṣèitán ti kó sáàrin yẹn, ń wá ń fẹ́ lójú lójoojúmọ́, ó ń fẹ́ lójú lójoojúmọ́. Fàásìlì húbẹ̀ ìnáwó mọ́, ẹ ṣàtúnṣe láàrin àwọn àgbààgbà méjì yìí, láàrin àwọn àfáà méjì yìí. So ìyẹn wà bẹ́ẹ̀. Tẹ́ bá tún wá lọ rí ní àyà 10, ó ní innamal mu'minuna ikhwa, ọmọ ìyá màlì gbogbo àwọn mùmínì, fàásìlìhù bayna akhawaykum, ẹ ṣàtúnṣe láàrin àwọn ọmọ ìyá yín, kẹ́ bẹ̀rù Ọlọ́run, kẹ́ lè rí kẹ́. Kí lọ́lọ́run sọ ní Suratu Imran, Quran 3 verse 103? Kí ló sọ? 103, Suratu Imran àyà 103, ní wa'tasimu bihablillahi jami'an wala tafarraqu. Gbogbo wa pátápátá, ó ní ẹ sopọ̀ mọ́kún Ọlọ́run lápapọ̀, ẹ má pín yẹlẹyẹlẹ, ẹ má pín yẹlẹyẹlẹ. Wa'tasimu bihablillahi jami'an wala tafarraqu. Waskuru ni'matallahi alaykum iz kuntum a'daa fa'alafa bayna qulubikum fa'asbahtum bi ni'matihi ikhwana wa kuntum ala shafa hufratin minan nar fanqadhakum minha. Allahu akbar. Ọlọ́run àti rìn bèbè iná tẹ́lẹ̀, gbogbo àmọ̀nà Ọlọ́run ló là wá, Ọlọ́run ló là wá. Tó bá ń sọ̀rọ̀ mùdírù, ṣé wọ́n mọ́ ni? Tó bá ń sọ̀rọ̀ ní kíjìpá, ṣé wọ́n mọ́ ni? Tàlátọ̀ ó bọ̀dí rẹ̀ tí ò ní rùn. Ẹrú ẹlẹ́ṣẹ̀ ń gbogbo wa, gbogbo wa ní ká máa tọrọ àforíjì. Iṣẹ́ tiwa ní báwo láti ṣàtúnṣe. Bẹ́ẹ̀ nìkan bá ń ṣe nǹkan kan, tó bá wẹ̀yìn rẹ̀, tó bá rí i pé kò mà séèyàn lẹ́yìn mi, yóò wẹ̀yìn. Àmọ́ tá a bá ń sọ fún pé mọ̀ ṣe lọ, mọ̀ ṣe lọ, mọ̀ ṣe, àbẹ̀rù Ọlọ́run lọ́tún lọ́sì. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ìmọ́lẹ̀ làwọn àáfàá wa, ẹ má sọ wọ́n dókùnkùn pẹ̀lú àwọn ìmọ̀ràn burúkú. Èyí tó tẹ̀lé ìmọ̀ràn mi ẹlẹ́ẹ̀kẹrìnlá, ẹ̀yin tẹ́ ẹ máa ń pèèyàn lórúkọ burúkú. Mo rẹ́nìkan tó pe mùdírù ní mùdílù, la ilaha illallah. Abibullah, ó sọ pé abibu láì, ṣe mọ̀ pé láì irọ́ náà ń pè bẹ́ẹ̀, la ilaha illallah. Ọmọ ìyá mi, mùdírù olùdarí Markaz kì í ṣe mùdílù. Èèwọ̀ làwọn ọ̀rọ̀ yẹn ní Islam, Ọlọ́run ò fi ṣeré rárá. Ẹ má fún lórúkọ tí ò jẹ́. Ókè, ẹ jẹ́ ká lọ kà á, Suratu Hujurat àyà 11. Kí lọ́lọ́run sọ ń bẹ̀? Ọlọ́run ní yá ayyuhal ladina amanu, èyí tẹ́ ẹ gbọ́ lọ́n gbọ́, la yaskhar qawmun min qawmin. Mo ṣe léèwọ̀ kẹ́yìn kan máa fà wọ́n kan ṣe yẹ̀yẹ́, asa yakuna khayran minhum, wọ́n lè dáa jù yín lọ. Wàlà nisa'u min nisa, àwọn obìnrin kan, mo ṣe léèwọ̀ kan máa fọ obìnrin kan ṣe yẹ̀yẹ́, asa an yakuna minhum, asa an yakuna khayran minhunna. Wàlá talmizu anfusakum, ẹ má bùra yín. Wàlá tanabasu bil alqab, ẹ má pèrà yín ní ìnagijẹ burúkú, orúkọ burúkú ẹ má pèrà yín. Bí salismu lè fusuku bá dalẹ̀ iman, ìdẹ̀yìntẹ́ ti gbọ́ lọ́n gbọ́, èèwọ̀ ní kẹ́tún wá máa fúnra yín lórúkọ burúkú. Ọlọ́run ṣe léèwọ̀. Ẹ má yí orúkọ Oníkíjìpá padà, ẹ má borúkọ rẹ̀ jẹ́. Tẹ́ bá ti ráfa kan tí ò tẹ́yìn lọ́rùn, ẹ wá máa yí àwọn orúkọ yẹn padà, ẹ máa yí orúkọ padà. Ẹ má yí mùdírù padà sí mùdílù, ẹ má yí orúkọ kọ́kọ́ padà, ẹ pè wọ́n lórúkọ rẹ̀ tí wọ́n ń jẹ́. Ọlọ́run kó bá wa lọ́rẹ̀ ẹ̀mí gbogbo wọn. Ìmọ̀ràn mi tó tẹ̀lé, àmà ti dáràn o. Ṣé mo yí ẹ̀yin tẹ́ ẹ ti sọ̀rọ̀ ẹ̀yìn lórí ọ̀rọ̀ yìí? Ẹ jọ, ṣé àwẹ̀ là ń gbà yìí ṣá? Ẹ jọ, ṣé inú àwẹ̀ la wà yìí? Inna lillahi wa inna ilayhi raji'un. Ṣé inú àwẹ̀ la wà yìí? Tọ́níkẹ́nu ó gbá àwẹ̀ níbi tọ́lọ́ ń pè léèwọ̀.
Tọ́nikẹ́nu ó gbààwẹ̀ níbi ọ̀rọ̀ ẹ̀yìn, tọ́nika gbààwẹ̀ níbi ìmáa fura síra ẹni, ìmáa ro èròkérò, ìmáa tọpinpin ara ẹni. Ìyẹn ń bẹ ní Súrátù Ujurot ẹlẹ́kẹ̀ẹ́dógún ni mo sọ fún yín yìí o. Súrátù Ujurot, Quran 49 verse 12. Ọlọ́run ní yá ayọ́ alladhina amanu, mo pè yín tẹ́ ẹ gbọ́ lọ́wọ́n bá gbọ́, ijtanibu kathiran mina dhann, ẹ jìnnà sọ́pọ̀lọpọ̀ àbádídá, èròkèrò, àròsọ. Inna ba'da zanni ismu, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ẹ̀ṣẹ̀ ni. Wala tajassasu, ẹ má tọpinpin ara yín. Wala yaghtab ba'dukum ba'da, kẹ́nìkan má sọ̀rọ̀ ẹnìkan lẹ́yìn. Ta ló fẹ́ máa jẹran ara yín? Ẹ yaghtab ba'dukum ba'da ayuhibbu ahadukum an yakula lahma akhihi maitan. Ọmọ ìyá rẹ̀ tó ti kú, ó fẹ́ máa jẹran rẹ̀ ni. Mo bẹ̀ yín, mo bẹ̀ yín, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ fílẹ̀. Ọ̀rọ̀ handkerchief, àáfàá tó fi handkerchief nu mùdírù lára, ó ti jáde. Mo rí fídíò ẹ̀ láàárọ̀ yìí. Ó ní rárá, mo ṣàpọ́nlé fún bàbá ni, ooru nìkan ni mo lọ́nu, mi ò gbèrò burúkú sí wọn. Ó ti sọ̀rọ̀. Ẹ fọ̀rọ̀ àdó lẹ̀, ẹ fọ̀rọ̀ òrùka lẹ̀, ẹ fọ̀rọ̀ gbogbo, ẹ fi gbogbo aláàjù gbogbo ẹ lọ, aláàjù gbogbo ẹ lọ. Ààrẹ ni tí ó pé ní tó ṣẹlẹ̀ sí mùdírò ṣẹlẹ̀ sí wọn, wọ́n sì kú lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ jẹ́ a dúpẹ́ fọlọ́run, mùdírò ò tí ì kú, kọ́lọ́n lọ́rẹ̀ ẹ̀mí wọn. Ọba tó ń ṣọ́ wọn ò yéé ṣọ́ wọn. Ní tó ṣẹlẹ̀ sí mùdírù, ó ń ṣẹlẹ̀ kiri ayé, ó ń ṣẹlẹ̀ lamẹ́ríkà, ó ń ṣẹlẹ̀ ní London, ó ń ṣẹlẹ̀ ní Togo, ó ń ṣẹlẹ̀ ní Ghana, ó ti ṣẹlẹ̀ lójú tèmi rí. Wàláì, kò dìgbà tó ń bá fọwọ́ kàn yàn. Ṣe rí ara wa yìí, ara wa yìí, Ọlọ́run ọba nìkan ní í ṣọ́ wa. Ẹ̀dá ò mara ṣọ́. Ìgbà tó wẹ̀ láàárọ̀ yìí, ta ló bẹ́ẹ̀ fọ ẹ̀dọ̀ rẹ? Torí tí wọn bá rí ẹ̀dọ̀ rẹ fọ ni, tọ́lọ́run ò bá fọ ẹ̀dọ̀ rẹ, ọ ti máa wá hepatologist kiri, àwọn tí máa ń tọ́dọ̀ ṣe. Tí ò bá fọ kídìní rẹ, ọ ti máa wá nephrologist kiri. Tí ò bá yọ cancer kúrò ní gbogbo ẹ̀jẹ̀ ara rẹ, ó ti máa wá oncologist kiri. Ẹ tiẹ̀ máa dọ́lọ́hun mọ̀ láàyè rẹ̀ pẹ̀lú iṣẹ́ rẹ̀ tí ń ṣe, ẹ gbọ́lá fún. Ọlọ́run yẹ̀yẹ́ ọmọ èèyàn, ọmọ èèyàn kan ò rí nǹkan ṣe àfi tọ́lọ́run bá ṣe. Òun ló sọ fún wa pé kó tiẹ̀ gbèrò nǹkan, kó ló fẹ́ ṣe nǹkan kan, á ní wa ma tasha'una illa an yasha Allah Rabbul alamin. Kò sí ní tí mo fẹ́ ṣe àfi tọ́lọ́run bá yọ̀ǹda. Ntọ́lọ́run bá yọ̀ǹda òun ni. Wa man lam yasha lam yakun. Ìwọ̀n Ọlọ́run ò bá yọ̀ǹda kò lè ṣẹlẹ̀. Ẹ má jẹ́ kí nǹkan kan fọwọ́ ba ìgbàgbọ́ wa rárá rárá. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Allah nìkan ló ń jẹ́ bẹ́ẹ̀. Òun ni èmi ni yaf'alu ma yasha fa'alu liman yurid. Òun ló ṣe ní ẹ má lè fẹ́ ṣe nǹkan lọ́la láìsọ insha Allah sí. Torí náà, mùdírù wa, mùdírù Markaz, bàbá dáadáa, fọkàn yín balẹ̀, ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ sí yín. Bàbá wa Sheikh Farouk Oníkíjìpá, ẹ fọkàn balẹ̀, ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ sí yín. Àlàáfíà là ń fẹ́ láwùjọ. Àwọn èèyàn wa nílò ìtọ́sọ́nà. Wọ́n fẹ́ mọ kí náà ń pè ládánwò, báwo làwọn ó ti borí àdánwò, kí náà ń pè ní ìṣòro, báwo làwọn ó ti borí ìṣòro, báwo làwọn ó ti rí ìyọ́nú Ọlọ́run, báwo làwọn ó ti rí túbá ṣe, báwo làwọn ó ti ní istikọ́mọ̀, ìdúróṣinṣin tòun ti gbogbo ìpèníjà tó wá lọ́tún àtòsì. Ẹ̀yin lẹ́ẹ̀tọ́ wọn sọ́nà. Wọ́n fẹ́ mọ̀ nípa tàwákùl, báwo làá ti gbára lọ́lọ́run tá a sì ní jogún òfo. Kí lè so ìgbàgbọ́, kí lè so ìbẹ̀rù Ọlọ́run? Jọ̀ǹpọ̀lọ́run sọ pé wa man yattaqillaha yaj'al lahu makhraja wa yarzuqhu min haythu la yahtasib.
Gbogbo ẹni bá ti gbára lé mi Ọlọ́run ọba, gbogbo ẹni bá ti bẹ̀rù mi tí ń tẹ̀ láṣẹ mi, máa fún lọ́nà àbáyọ, máa fún lárísìkí níbi tí òru kàn sí. Wa man yatawakkal ala Allahi fahuwa hasbu. Ẹni bá gbára lé mi máa tó. Inna Allaha balighu amrihi qad ja'ala Allahu likulli shay'in qadra. Ọlọ́run tó mọ́rọ̀ rẹ̀ ṣe dé ògóńgó, gbogbo nǹkan ló pè bùbú sí. Ó ní wa man yattaqillah, ẹni tó bẹ̀rù Ọlọ́run, yaj'al lahu min amrihi yusra, gbogbo tó bá dáwọ́lé yóò yọrí sí rere. Aṣíwájú ni ẹjá fáwọn ọ̀rọ̀ yìí lẹ̀, ẹjá mọ́rọ̀ míì. Àdìsí muflis ó máa ń bè mí lẹ́rù. Kí ló àdìsí muflis? Ẹni tó wá níjọ́ gbé alikiyamọ̀, ó ti kírun rẹpẹtẹ, ó kó ìrun wá, ó kó zàká wá, ó kó dáwà wá, àmọ́ ó ti ṣàtámọ́ eléyìí, ó ti bú eléyìí, ó ti sọ̀rọ̀ eléyìí láì dá, ó ṣe gbogbo ẹ̀ náà bá ń kó gbogbo iṣẹ́ rẹ̀ náà ń kó fún wọn. Ẹ̀yin ọmọ ìyá mi tí yóò ní bàjẹ́, ẹ jẹ́ á dúró tọ́lọ́run ọba, ẹ jẹ́ á dúró tọ́lọ́run ọba. Àwa tá à ń wá láti lè kọ́dìrì, ṣé ní tó yẹ ká máa rán lélẹ́yìí? Àwa tá à ń wá kó tiẹ̀ kọ́lọ́run ọba kó jẹ́ ó bá wa láyé, kó dẹ̀ ṣe wá, kó fi wá ṣe alábàápàdé ẹ̀. Ẹ ní sórí ibú, ẹ̀yin àfáà méjèèjì, ẹ ní sórí ibú, àbúrò ní ṣe yín. Àwọn kan wà tó yẹ pé ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ báyìí, àwọn tí wọ́n ti tẹ̀lé nìyẹn. Kí lẹ fẹ́ kán máa tẹ̀lé báyìí o? Ẹ jẹ́ á dáríjì ra wa. Kí ni mo fẹ́ fi parí ẹ̀? Gbogbo ohun tá a bá ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run ni ká máa ṣe o. Ẹni bá ń wá kọ́lọ́run ó ṣàánú òun, kóun náà máa ṣàánú èèyàn o. Ẹlẹ́ṣẹ̀ ni wá, gbogbo ẹni bá ń wá kọ́lọ́run ó dáríjì òun, kóun náà mọ bá a ti ń dáríjì èèyàn o. Ìwọ tó ń gbọ́ mi, dáríjì ẹni tó ṣẹ̀ ọ́. Bàbá Mudir, ẹ dáríjì Sheikh Farouk. Bàbá Sheikh Farouk, ẹ dáríjì Mudir. Gbogbo wa ẹ dáríjì, ẹ dáríjì èmi tí mò ń sọ, gbogbo ẹ jẹ́ adáríjì ra wa. Kò sẹ́ni tí ò lẹ́ni tí tó ti ṣẹ̀ ẹ́ tàbí tó ti sọ̀rọ̀ sọ sí àbí tó ti ṣẹ̀ṣẹ̀ kan gbé, kò sí nǹkan kan nu gbogbo ẹ̀. Àwa tá à ń ṣe lọ́hùn ká tó rà foríjì lọ́dọ̀ Ọlọ́run, yóò wò bóyá wa náà ń foríjì yàn, yóò wò bóyá a máa ń fọgbá àyà wa mọ́ ká tó sùn, tá à ní ní ẹ̀ta ọmọlàkejì nígbà àyà wa. A ò gbọ́dọ̀ ẹ wọ ọkùnrin tí wọ́n sọ pé yóò wà lìjánà, yóò wà lìjánà, tánà bí sàlám sọ lẹ́ẹ̀mejì. Kí ni ìròyìn rẹ̀? Ó ní kò sẹ́ni tó lè ṣẹ̀wọ̀n, òun ò ní jẹ́ kí ẹ̀tanú ẹnìkan kó wà ń gbá àyà òun tó ń bá fẹ́ lọ sùn. Gbogbo wa pátápátá, Ọlọ́run gbàdúrà wa. Gbogbo àwọn ọmọ Markaz àbáwọ̀ ọmọ lẹ́yìn Sheikh Farouk Oníkíjìpá, yóò dáa fún wa o, aṣoríire o, ìdílé wa ò ní dàrú. Ìmọ́lẹ̀ ẹ̀sìn tọ́lọ́run fi wá ṣe, ànírí àpàdà sí aburú. Àwọn ìmọ̀ràn 14 yìí tí mo gbára mi tí mo sì gba ẹ̀yin náà, ẹ jẹ́ kí gbogbo wa ká ṣàtúnṣe lórí gbogbo ẹ̀. Gbogbo àwọn àfáà wa tí wọ́n lè máa bínú níbikíbi tán bá wà, Ọlọ́run mo fi bẹ̀ yín, ẹ fi gbogbo rẹ̀ lẹ̀ fọlọ́run, ẹ yá fi rẹ̀ fọlọ́run. Ẹ̀dá ò ní ṣàìjẹun tó ní tọ́lọ́run ní yóò jẹ, tó bá sì jẹ́ nǹkan náà, àdánwò ní fún. Bákan náà, ìtọ́lọ́nba ní kò sí ní tí mo fẹ́ fi kàn ẹ́, kò sẹ́nìkan tó lè mú ẹ débẹ̀. Gbogbo àwa tá a wà nípò káàkiri, àdánwò ni. Tó bá já àfa, àdánwò ni. Kí náà ní ká fà àfa ṣe? Ó ní nínú súra wàbtẹ́gì fíìmù àtàkàláwò dára àkhírà, tí n bá fún yín ní nǹkan àlìjánnà mo ní ká ẹ fi wá o. Wàlá tansa nasibaka mina dúníyà, kẹ́yìn náà sì lò fúnra yín. Ẹ lo ìmọ̀, tẹ́ ẹ bá lo ìmọ̀, ẹ ní zúdù, ayé ò ní jẹ́ nǹkan. Ṣé ayé tán ní kò wúlò tó ìyẹ́ ẹ̀fọn yìí? Kí là ń wá ń bẹ̀? À ń gba bí kọjá ni. Gbogbo tí ń bẹ láyé, à ń gba bí kọjá ni, kò sí nǹkan kan bẹ̀. Kí là á ṣe táwọn tà náà ṣe? Kí là á ṣe tí wọn ò ṣe? Irú wa ń bẹ nu sàárè, irú wa gángan ń bẹ nu sàárè. Ẹ kí la fẹ́ kọ́ máa sọ tá a bá lọ gan? Ẹ̀kọ́ wo la fẹ́ kọ́ àwọn èèyàn? Gbogbo wa ni mò ń bá wí. Ẹ jẹ́ káwọn èèyàn ṣoríire látara wa. Wa aksin kama aksana Allahu ilayk. Ọlọ́run ti tọ́ ẹ̀yin sọ́nà, ẹ̀yin náà tọ́ àwọn èèyàn sọ́nà. Ó ti ṣoríire, jẹ́ kẹ́lómi ò ṣoríire. Khairukum man ta'allama al-Qur'an wa 'allama. Ẹni tó dáa jù nù yín, ọkọ̀ ẹ̀kọ́ Kùránì, pé Kùránì ní ká ṣe báyìí, àwọn náà wá fi mọ́ọ̀yàn. Ẹni tí ń bá wa ń lò ó ní wàá ṣoríire o. Ibí ni mo fẹ́ dúró sí lórí ọ̀rọ̀ mi. Ẹ bá mi share Fídíò yìí kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn kó lè bu omi tútù sígbà àyà wọn, kí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ká lè gbé sẹ́gbẹ̀ẹ́, ká lè mú nǹkan míì tó wúlò ṣe nínú àsìkò tá a wà yìí. Aqulu qawli hadha, astaghfirullahi li wa lakum. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.